Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń wà pompous. Ní Yorùbá, wọ́n máa ń pè wọ́n ní onígbéraga. A lot of àwọn tó máa ń ní ìgbéraga, wọ́n máa ń believe pé àwọn ní ọgbọ́n ju àwọn ẹlòmíì lọ. Wọ́n máa ń believe pé àwọn wà more important ju ẹlòmíì lọ. Ìgbà míì wọ́n máa ń wà arrogant, conceited, bí àwọn ọ̀rọ̀ àwọn olóyìnbó. But to me, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Then a lot of people tó máa ń ní ìgbéraga, àgbá òfìfo ni wọ́n, empty barrels. Àwọn ló máa ń make the most sound. And tí wọ́n bá really wò, kí n ṣe gbogbo àwọn èèyàn náà o. A lot of people tó wá láti ilé àtàpàtà dìde, tó bá come into riches, kì í ṣe gbogbo wọn o, ẹ má ṣì mí gbọ́ o. Accidentally, maybe through politics, sometimes they marry to married rich. Ìgbà míì through inheritance, ìgbà míì wọ́n lè win lotto, ìgbà míì ẹlòmíì wọn ò tiẹ̀ lówó, but title ó máa ń kó sí wọn lórí. They feel they are more important than anybody. Tí a bá jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń ronú jinlẹ̀ pé kò sí nǹkan kan tá a mú wá sáyé yìí, tá a bá dẹ̀ ń lọ náà, kò sí nǹkan kan tá a máa mú lọ, kò yẹ kí wọ́n máa ní ìgbéraga. Don't look down on anybody, because some people, they forget where they come from. Wọ́n ti gbàgbé ibi tó bí wọn sí. Ẹlòmíì, àtàpàtà dìde wọ́n ni wọ́n ilé face me I face you lọ ti raise wọn, which is not wrong, but nǹkan tí mo kàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn tó jẹ́ pé they were raised that way, but maybe wọ́n wá ní owó díẹ̀ lọ́wọ́ ń sìn, and you look down on people that are living that kind of life now. Ẹ ti gbàgbé pé one time in your life you are like that ni mò ń bá sọ̀rọ̀ lónìí. Kò yẹ kíyàn ní ìgbéraga láíláí, kò yẹ kíyàn ní, kò yẹ ká máa fojú pa èèyàn rẹ́, because tó yẹ pé a rí ọjọ́ iwájú, ká rí pé ẹni tá a fojú pa rẹ́ lónìí, ó máa ṣoore fún wa, a ní ṣe bẹ́ẹ̀. But some people, they get carried away. Ẹlòmíì, tó fojú parẹ́ lónìí, òun ló máa bu last omi tó máa mu kúrò ní ayé yìí, òun ló máa bù sí ẹ lẹ́nu. Torí ẹ̀ ni mo ṣe ní kí n sọ̀rọ̀ nípa ìgbéraga, because a lot of people, when you see them, they feel like they are more important. Wealth wọn máa ń kó sí wọn lórí, and kò sí nǹkan tó yẹ pé ó wrong for you to look good, to look rich, but don't look down on anybody tí wọn ò ní opportunity láti ní owó lọ́wọ́. Some people, because ìka ò dọ́gba, we are not going to be rich as each other, and a lè kàwé bí each other náà. That's why tó máa sọ pé ìka kò dọ́gba. We came to this world with different blueprints, but the only thing ni pé God is the only one that sits that high, tó yẹ pé is looking down on none of us. Ẹ má yẹ ká fojú pa anybody rẹ́, because àmì èèyàn ọ̀la. We had it in histories, nínú history, àwọn tó yẹ pé wọ́n ti lówó, wọ́n ti lówó, but wọ́n ò ní owó mọ́. A ti rí àwọn ọba tó yẹ pé wọ́n ti jẹ́ ọba tó yẹ pé kò sí nǹkan tí wọn kì í ṣe, wọ́n máa máa hùwà bẹ́ẹ̀ pé ta ló fẹ́ mú mi, but Ọlọ́run mú wọn gbẹ̀yìn náà ni. I'm not going to mention any names. We've seen a lot of people, politicians, tó yẹ pé now they don't have nothing, but ìgbà yẹn, nǹkan tó bá sọ làbẹ́ gé. So that's the kind of people I'm talking about now. Mo rántí ìgbà tí àwọn parents wa, parents mi tó ń raise wa, they raise us with humility. My parents raise us pé ká má fojú pa anybody rẹ́. That's why when you come to our house, ìgbà tá a ṣì ń gbé ní Ìbàdàn, maybe in the 60s and 70s, early 70s, ìgbà tá a ṣì ń gbé ní Ìbàdàn, tó bá délé wa, ó lè mọ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sí àwa ọmọ bàbá wa ń gbà yẹn, torí my dad had so many wives, ó dẹ̀ bímọ púpọ̀, so you cannot know. Àwọn driver wa, we respect them. We don't call them by names, we call them brother. Àwọn Ọmọ ọ̀dọ́ wa obìnrin, we call them sister lágbájá, tó bá jẹ́ pé wọ́n jù wá lọ. Àwọn kan wà tó jẹ́ pé bí age group wa ni wọ́n, à ń pè wọ́n lórúkọ. But àwọn parents wa, wọn ò raise wa bẹ́ẹ̀. Mo rántí ní 1980, ìgbà tí bàbá mi tó pé 50, he flew like family members, like almost 30, láti lọ celebrate birthday ní London nígbà yẹn. Ẹni mélòó ló lè afford that? But pẹ̀lú ẹ̀ náà, I'm not going to look down on anybody. Mo rántí ọ̀rẹ́ mi kan tó ní, "Yọmí, mo rántí pé ilé yín ni mo ti kọ́kọ́ jẹ chocolate." I remember how our dad raised us nígbà yẹn nìbàdàn, ní Òkè Àdó. We have many things tó yẹ pé àwọn ọ̀rẹ́ wa, tá bá ti kúrò ní primary school tá lọ́ngbọ̀n yẹn, Methodist Primary School ní Òkè Àdó, kò jìnnà sí Odùtọ́lá Tires nígbà yẹn. They come to our house, we have swings, we sleep on bunk beds. But yín ò mí pé bàbá mi raised us to be proud. No, my father and my mom doesn't raise us that way. Even they adopted a lot of family members tó yẹ pé wọn ò lè tọ́jú àwọn ọmọ wọn. Bàbá mi ó raise gbogbo wa pọ̀ ni. So that's why humility yẹn wà nínú mi. There's no way I will look down on you. The only thing ni pé when I feel disrespected, I will move away from you. That's my policy. I don't do that before. I will take it and take it and take it, but now I move away from you. Not that I don't like you or hate you, but I just know my worth, because mo máa ń rí pé a lot of people ní, especially ní Los Angeles yìí, àwọn èèyàn máa draw closer to people that are snobbish, tó máa snob wọn. I've seen it. Or people that are rich, or people that have fancy cars, fancy homes. Àwọn èèyàn máa ń draw to them. Ìwọ tó yẹ pé o bá fẹ́ respect wọn, they sometimes disrespect you. I don't know why, but to me, it's how they are raised, or maybe wọ́n wo nǹkan tó lè jẹ lára onítàn. But I'm not going to be that, because àtẹ́lẹwọ́ èèyàn kò ń tọ̀yàn jẹ. There's no need for us to be pompous. There's no need for us to look down on anybody, because thinking of pé one day everybody máa pa, máa pajú dé, and that's it, that's the end of it. Even in another 100 years nsìn, gbogbo wa tá wà níbí nsìn, we won't be here. New people ló máa wà níbí. Sometimes we have to be thinking about death with everyday attitude, how we treat others, because one day everybody will be gone. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Aṣọ ńlá nǹkan lèèyàn ńlá, ilé ńlá, ìyẹn ò mean pé you have to look down on anybody. Whoever tí wọ́n bá ní agbára láti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, because àmọ́ èèyàn ọ̀la. Ẹ jẹ́ ká treat anybody like you wanted to be treated, whether they are blood or they are not our blood. Just treat everybody well. And we are not doing it because a fẹ́ kó ṣoore fún wa. We are doing it because relationship ta ní pẹ̀lú Ọlọ́run. That's all I'm going to say today. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but tó ẹ̀ pa lè wo ọjọ́ iwájú wa ni. A lot of people tó ń ṣe gragra gragra lónìí, wọ́n á tẹ̀lé, they will pipe low, bí ọ̀rọ̀ slang tá a máa ń lò Nàìjíríà. So that's all I have to say today. Tí wọ́n bá ní ìgbéraga, try to stop it. Don't look down on anybody, because àmọ́ èèyàn ọ̀la, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. Aburú ò ní ṣẹlẹ̀ sí kankan nínú wa o, but treat everybody like you wanted to be treated. Just treat them. And if you have people in your life that are arrogant, are proud or full of shit, leave them alone and work on yourself. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.